Kíra ní kí ọlá ìké ìgẹ̀kẹ́ ẹ̀yẹ ìgò tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún wa. Ṣe rí ìlú London lélẹ̀, àwọn ará Ghana wọ́n ń ṣe ìṣẹ̀ṣe wọn. Eléyìí tí àwọn ará Ìlọrin sọ pé a lè ṣe ìṣẹ̀ṣe day, pé ìlú Kùránì ní Ìlọrin, ìlú ìṣẹ̀ṣe day àwọn ará Ghana ní. Ṣe rí wọn bọ́n ṣe múra bí ará ìlú wọn? Ẹ rí wọn bọ́n ṣe múra bí ará ìlú wọn, tí wọ́n wọ aṣọ òkè, tí wọ́n jọjú ní gbèsè. Ṣe rí wọ́n ṣe jọjú ní gbèsè? You look so beautiful. Wọ́n jọjú ní gbèsè, tí wọ́n jọjú ní gbèsè ẹ́ tí ṣùgbọ́n tí ṣe tún rí àwọn èèyàn tí wọ́n wá bá wọn ṣe ọdún wọn ẹ́, ṣe rí báyìí? So ṣùgbọ́n ní Nàìjíríà, òyìnbó ló gbé ẹ̀sìn wá fún wa o, wọ́n dẹ̀ gbà. Ṣe rí bó ṣe dùn àwọn èèyàn ní tó wá tajà ń bẹ̀? Ṣe rí kíní àwọn Ghana lélẹ̀, torí àwọn náà ní kente. Ṣe rí àwọn aṣọ àwọn náà ní kente? Ṣe rí báyìí? Ṣe rí àwọn náà ní kente tó dàbí aṣọ òkè wa? Ẹ bá mi share fídíò yìí tí wọ́n sọ pé a lè ṣe ọdún ní Ìlọrin, wípé ìlú Kùránì kan, wípé Kùránì sọ̀kalẹ̀ sí Ìlọrin. Ṣe rí àwọn nǹkan ìbílẹ̀ tí wọ́n ń tà? Ṣe rí báyìí? Ṣe rí bẹ́ẹ̀? So èmi kàn fi yé wa ká kàn rí pé ẹ kò dáa kójú èèyàn dúdú. Ṣe rí? Mo bá lọ síbẹ̀ yẹn sì, ẹ rí aṣọ ìbílẹ̀ àwọn Ghana, òun náà display bẹ́ẹ̀. Wọ́n máa tó bẹ̀rẹ̀ sí ní wọ́n ti lọ gbàṣẹ lọ́wọ́ ìjọba. So wọ́n ti gbàṣẹ lọ́wọ́ ìjọba tó jẹ́ pé ìjọba ti fún wọn ní ọdún tó máa ṣe ẹ, wọ́n máa ti fún wọn lọ́jọ́ tó máa ṣe. Ṣe rí àwọn nǹkan ìbílẹ̀? Ṣe rí báyìí? Ṣe rí tó yẹ pé ìjọba náà wà mọ̀ ń pa ẹ̀? Òun lẹ wá ojú àwa sì dúdú ní Nàìjíríà. Àwọn tó fún wa ní ẹ̀sìn rèé o. Ṣe rí? Ẹ rí báyìí, aṣọ tí wọ́n lélẹ̀. Ẹ rí pé aṣọ ìbílẹ̀ wọn lélẹ̀, òun náà display sí bíbá. Àwọn tó fún wa lẹ́sìn, àwọn tó fún wa lẹ́sìn ni o, àwọn tó fún wa ní ẹ̀sìn àwọn ni wọ́n gbà kí wọ́n ṣe lọ́gbà kan ṣe ìṣẹ̀ṣe day. Ṣùgbọ́n àwa, wọ́n ní ìlú Kùránì nílùú títí wa, ìlú wa ni ó súnmọ́ àlùjọ́nà jù. Ìlú tiwa ló súnmọ́ àlùjọ́nà, ìlú títí àwa òun ló súnmọ́ àlùjọ́nà. Ìlú títí àwa ló súnmọ́ àlùjọ́nà. So nítorí bẹ́ẹ̀ ńkọ́, ṣe rí báyìí? Ṣe tún rí ti àwọn yìí náà fẹ́ ṣe títí wọn? Ṣe rí? Ẹ tún rí? Ṣe rí báyìí? Falun Dafa is good. Hi. Ṣe rí àwọn Chinese lélẹ̀ ẹ́? Ṣe rí báyìí? Wọ́n ní Falun Dafa, ẹ kà á o, a traditional practice to hi. Yeah.
How are you?
Yeah, I'm fine.
Yeah.
Hi.
So do you have the leaflet here?
Yeah, I'm coming. I'm trying to educate some people.
Oh, yeah.
So you see, Falun Dafa, also called Falun Gong, is a traditional Chinese self-cultivation practice guided by the characteristics of the universe, truthfulness, compassion, and tolerance. You see, cultivation means continuous striving to better harmonize oneself with this universe principle, to learn movement including meditation. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So nǹkan ìbílẹ̀ wọn, ṣe rí báyìí? Ṣe rí nǹkan ìbílẹ̀ wọn? Ẹ́ nǹkan ìbílẹ̀ ha, ṣe rí bí inú wọn ṣe ń dùn? Ṣe rí bí inú wọn ṣe ń dùn? Ah, yeah. Okay, give me one. Thank you.
I'm not sure. Did you agree to
Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí wọn? Ṣe rí wọn?
I don't know.
Hi.
Here as well.
Hi.
Ṣe rí bínú wọn ṣe dùn ta tún fídíò wọn? Ṣe rí? Ṣùgbọ́n òun ni àwọn èèyàn wá sọ pé wọ́n rí ìlú Kùránì kan, ìlú Kùránì, pé wọ́n lè ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ́ẹ̀. It shows the level of primitiveness, pé àwọn èèyàn wá wà, they are very primitive people. They are so primitive. Ah, yeah. Ṣe rí ìlù? Ṣe rí ìlù? Did you see the drum? Ṣe rí nǹkan tó kọ sílùú yẹn? Nǹkan Chinese ló kọ sílùú yẹn. Did you see the drum?
Yeah.
Can you beat the drum? Wow. Wow. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Tí àwọn kan sọra wọn di lórí pé afẹ́ṣẹ̀ṣẹ̀ ṣe dé, afẹ́ṣẹ̀ṣẹ̀ dédé ló ń gbà àwọn èèyàn lọ sí kóòtù. Ìlú òyìnbó rèé o. Àwọn ibí yìí ni kátẹ̀tún bá jẹ́ pé recap ní Bible King James, King James Version ní gbogbo ayé lò léni o. Ìlú King James rèé o. Ìlú tó ti bí King James rèé o. Ẹ́ àbí ìlú yìí ló yẹ kó súnmọ́ paradíṣe jù o? Ẹ́ àbí kì í ṣe ibi tó yẹ kó súnmọ́ paradíṣe jù lélẹ́yìí? Ìlú King James rèé o. Ibi tó ti bí King James rèé o. Ẹ́ ìlú tó ti bí King James la wà yìí o. Ṣe ráwọn òyìnbó táwọn náà wá gbatẹ́gùn tí wọ́n wá darapọ̀? Festival yẹn ò tí ì bẹ̀rẹ̀, so àwọn èèyàn sì ń gbáradì ni. Bí o tiẹ̀ lè dúró ń bẹ̀ kọ́ sẹ́ máa rí tán máa jójó ìbílẹ̀. Ẹ́ ṣe rí ìlú tó súnmọ́ àlùjọ náà gbáà? Ẹ́ ṣe rí tí ìjọba ká lè mọ̀ pé ẹ wo nǹkan táwọn ìjọba tún ṣe, wọ́n tún provide medical team. Ó ń bọ̀. Ṣe rí? Ṣe rí? Àwọn èèyàn wá ta nǹkan, àwọn èèyàn wá ta nǹkan, àwọn èèyàn wá ta nǹkan. Ṣe rí? Ṣe rí? Mo fẹ́ kàn fi yé yín kẹ́ pé wọ́n tún gbé mọ́tò síbẹ̀ in case nǹkan bá ṣe anybody fún emergency. Ṣe rí báyìí? Mo ń súnmọ́ bẹ́ẹ̀ ni kẹ́ lè rí ka ní o. Ó ní àwọn kan sọ pé ẹ ǹjẹ́ èèyàn kan lè sọ pé òun fẹ́ lọ ṣe ọdún Christmas ní Mecca ní ṣé ọ̀kẹ́ jẹ́ àwọn mùsùlùmí lè sọ pé àwọn fẹ́ lọ ṣe ọdún Christmas ní Jerusalem, àbí àwọn kan fẹ́ lọ ṣe? Ẹ ti rí pé educated illiterate làwọn people yìí ní ayé ta wà yìí, ní ayé ta wà yìí, káwọn kan sì crude. Báwo ni ìlú yẹn ṣe fẹ́ develop? Ẹ jọ̀ọ́, ṣe ráwọn èèyàn tó wá ta nǹkan níbi funfair tán, níbi ìṣẹ̀ṣe, wọ́n ṣẹ̀ṣẹ̀ dédé wọn. Ẹ́ àwọn èèyàn sì crude, wọ́n sì crude, crude set of people. Ẹ́ ẹ́ so wọ́n lọ gbàyè ní tẹ́ bá fẹ́ ṣe ọdún ìbílẹ̀ yín, ẹ lọ gbàyè lọ́wọ́ ìjọba. Ìjọba dẹ̀ máa fún yín láyè. Ìjọba fún wọn securities, ó fún wọn ní, ó provide medical team pé in case anybody bá lọ ṣe gánàgánà tó lọ ṣubú, ẹ kó tọ́jú ẹ̀. So òun la fi hàn yìí sìn. Ṣe rí wọn báyìí? Ṣe rí àwọn èèyàn tó wá tajà? Àwọn èèyàn tó wá ta ọjà ń bìbà, àwọn èèyàn wá ta ọjà. Ṣe rí? Kódà wọ́n tún ta ère gan. Ẹ rí? Ṣe rí báyìí? Ẹ ti rí fáwọn oníṣẹ̀ṣe làwọn eléyìí. Ṣe rí? Ẹ ti rí fáwọn oníṣẹ̀ṣe òyìnbó làwọn eléyìí. Ṣe ti rí wọn báyìí? Àbẹ́rẹ́ nǹkan tó gbé dání. Ṣe rí àwọn nǹkan tí wọ́n ń tà? Ẹ ti rí àwọn nǹkan pé àwọn nǹkan àbáláyé leléyìí. Ẹ ti rí pé àwọn nǹkan àbáláyé náà tà yìí. Hi, yeah. Ṣe ti rí báyìí? Ẹ rí pé àwọn nǹkan àbáláyé ni wọ́n kó sí ìbàyìí tí wọ́n ń tà. So ṣe rí bẹ́ẹ̀? Ẹ rí nǹkan tó ń tà. Ah, okay.
You have our Instagram.
Okay.
WhatsApp, everything over
Okay, thank you, thank you, thank you. Ṣe rí bẹ́ẹ̀ àwọn nǹkan tí wọ́n ń tà? Ṣe rí tó tún inú wọn tún dùn tó tún wá fún mi ní leaflet? Ṣe rí báyìí àwọn nǹkan tó fi síbẹ̀, àwọn nǹkan tí wọ́n ń tà lélẹ̀? Ṣe rí àwọn nǹkan tó ń tà? Did you see? Ṣe rí àwọn nǹkan tí wọ́n ń tà? Àwọn nǹkan àbáláyé ni. Ṣe ti rí báyìí? Oníṣẹ̀ṣe ni wọ́n, oníṣẹ̀ṣe òyìnbó làwọn eléyìí. Àwọn oníṣẹ̀ṣe òyìnbó tó ń ṣe tìbílẹ̀ àwọn ni. Ṣe rí bẹ́ẹ̀? Òun lẹ́yìn jókòó ti ìlú Kùránì òfò kan tí ẹ̀yin wà lójú kan bí àgbo àràárà ẹlẹ́yìn jà fún Quran.
Leave me alone.
Ha, ní èjì tá a wà yìí, àwọn tó ń wá láti, kò sí ìgbà yẹn, kò sí aeroplane o, kò tí ì sí mọ́tò, kò tí ì sí car. Àbẹ́ ìmọ̀ọ́dún tó invent car ìgbà yẹn, kò tí ì sí, kò sí aeroplane nígbà yẹn, kò tí ì sí aeroplane, kò tí ì sí nígbà yẹn, kò tí ì sí car, irú car yìí. Ṣèbí 18th century, late 18th century ní car ṣẹ̀ṣẹ̀ dé. Ìtẹ́ ṣe irú car yìí gan, ẹ lọ ka history ìgbà tí car dé, tí wọ́n wá láti, Ọlọ́run ló mọyì ọ̀nà tó fi rìn tó fi wá gbé Bíbélì fún wa. Àwọn ni wọ́n ń ṣe ìṣẹ̀ṣe nílùú wọn. Ẹ́ àwọn ni wọ́n ń ṣèṣẹ̀ṣe nílùú wọn, tó gbà kí ẹlòmíì kó ṣe ìṣẹ̀ṣe ìlú ẹ̀ nílùú wọn. Ká wá sọ ìbílẹ̀, ìlú ìbílẹ̀ èèyàn, ibi tó bíyàn sí, ibi tó bíyàn sí, tẹ wá sọ pé àwọn aráàlú yẹn o, wọn ò lè ṣe ìṣẹ̀ṣe ní ibi tó ti bí wọn mọ́. Ẹ rí kókù káàtó wípé ìlú yẹn Kùránì ni, ìlú Kùránì ni, ìlú Kùránì. Ó ṣò pé a wà very archaic, archaic people. Yes, òun ni wá. Ó ṣò pé a wà archaic gan. We are very very archaic. Ṣe rárá, àwọn tó ń lọ síbi ṣíṣe àwọn ará ìlú nìyẹn. So ó show level pé àwọn people yìí kàn láwọn kàwé ni. They are bunch of educated illiterate. Yes, ẹ ṣe. So ẹ ṣe, ẹ ṣe. So ó show bọ́ pé they are bunch of educated illiterate. Àwọn èèyàn tó ń bọ̀ níbi festival lélẹ̀ ẹ́ tó ń fẹ́ wá bá àwọn èèyàn ṣe festival ẹ́, ó show pé bunch of educated illiterate. Yes, ẹ kàn lẹ ẹ lẹ jáde, ẹ wá lẹ ń defend Kùránì. Àwọn Lárúbáwá gan ṣe Halloween, wọ́n ṣe ní Mẹ́kà. Ẹ̀yin wá sọ pé àwọn kan ò ní right àti ṣe nǹkan tó wù wọ́n lórí ilẹ̀ tí wọ́n ń gbé ní global world tá a wà yìí. Ó wà shameful gan, ó wà very shameful. Ojú mi nìyí, kẹ́ tó tún mi wò. Ọmọọba Ṣẹ́kẹ̀ Okùn ló ń sọ̀rọ̀. A ní rí sọ jù báyìí lọ. Ó dìgbà kan náà.